Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi. Ọláyínká ọmọ Akórèdé, Mr Ayédùn yín náà ni. Ẹ kú ìfẹ́ wa, kú àdúrótì wa nígbà gbogbo. Ẹ mọ̀ wò ó pé ibo l'Ayédùn wà ní dédé àsìkò yìí. Ara àwọn iṣẹ́ ilé ìtẹ́ gbélé wa lọ́wọ́ náà làwa jẹ́. Ẹ má gbàgbé wípé a bẹ̀rẹ̀ ìdíje 32 FM Ramadan Quiz 2021, ìyẹn ní ọjọ́ 28 oṣù kẹrin, ìyẹn 28 of April 2021, níbi tí knockout tó ti bẹ̀rẹ̀, tá a já àwọn ọmọ yìí, a já wọn kù márùn-ún, a já wọn kù márùn-ún. Nígbà tó di on the 30, àwọn márùn-ún yẹn, a kó wọn sí orí atẹ́gùn níbi tí a ti padà mú méjì tó wọ final. Ẹ̀yin náà ti ń wo ohun tẹ́ ń wò lọ́wọ́ ẹ̀yìn yẹn, Danabid Homes and Properties, iléeṣẹ́ alálùbáríkà tí wọ́n ń rí sí bá a ti sọ ní di ẹgbẹ́ onílé. Ẹ jẹ́ n wí báwọn, bá a ti yọni kúò lọ́fìn àwọn ní àwọn ò fún ní plot ilẹ̀ kan tí ì sì ṣe inú igbó, tí ì ṣe pé ẹ kọ́kọ́ wọkọ̀ 500, ẹ tún wá gọ̀kadà bí ọ̀kadà 300, bẹ́ẹ̀ bá tún wá bọ́ọ̀lẹ̀, ẹ tún wá rìnrìn rìnrìn rìn, ẹ tún yà sí apá ibì kan, bẹ́ẹ̀ bá ti rí gẹ̀rẹ́gẹ̀rẹ́ odò kan, ẹ wàá fodò, bẹ́ẹ̀ bá ti sọdá odò ẹ̀, ibi tẹ́ ń lọ lẹ́dẹ̀ rárá o. Àbí ilẹ̀ téèyàn máa wá kiri, àwọn máa fọrùn kọ́gi rárá. Ojú táyé gbangba òun náà ní ilẹ̀ tí wọ́n fi ta wá lọ́rẹ, òun ni ó wà. Ǹjẹ́ làwọn àwọn nǹkan ní máa ti ségesège, ẹ má bínú. Ohun tá à ń bá bọ̀ kún náà ni pé ìlérí a plot of land tí wọ́n ṣe fún wa, due process láti jẹ́ kí a fa ilẹ̀ yẹn lé ọmọ tó gbégbá orókè, Bámigbádé Toyib, láti fà á lé lọ́wọ́. Àdéhùn tá a dẹ̀ ṣe òun náà ni wípé ọjọ́ ọdún gangan, ọjọ́ ọdún ṣé mo sì mọ̀ pé ọdún ó lè jẹ́ ọ̀la bí wọ́n bá kéde pé wọ́n róṣù lálẹ́. Torí náà a ní láti jẹ́ gbogbo nǹkan kó ti wà ní sẹpẹ́. Àwọn ti ní kókó legun yán, ṣùkú legun àgbàdo, òótọ́ báyìí òun legun ọ̀rọ̀, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ náà ní iye ọmọnìyàn. Ìdí rèé tí iléeṣẹ́ Danabid Homes and Properties tí wọ́n fi ké sí wa pé ká mọ̀ bọ̀ wá o, ká wá gba gbogbo ìwé tó rọ̀ mọ́ ilẹ̀ plọ́ọ̀tù kan tí wọ́n ṣe ìlérí fún wa. Danabid Homes and Properties, ọ́fíìsì wọn la wà, ẹnu ọ̀nà náà la wà tí a fẹ́ wọlé. Ẹ máa bá wa bọ̀ nígbà tí à ń wọlé lọ láti ẹ máa bá wa bọ̀ bá a ṣe ń wọlé bọ̀. A kí yín, ẹ káàbọ̀. Àwa ò mọ̀ kí àwọn tí a bá nulẹ̀ pé ẹ kú ilé, ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, ní ṣókí, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Mrs. Daniel, MD Danabid Homes and Properties.
A kí yín púpọ̀ o, adọ́ọ̀fù káàpù wa o, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. A ti jẹ́ káwọn èèyàn mọ̀ ìdí tí wọ́n fi rí wa nílé iṣẹ́ yín, ṣùgbọ́n láti fìdí ẹ̀ múlẹ̀, ẹ jẹ́ àwọn èèyàn mọ̀ ní tá a wá ṣe gan.
Àwa ẹ wá gba ìwé ilẹ̀ fún ẹni tó ṣe oríire ní.
Kí ló kọ rẹ̀? Ṣé bẹ́ẹ̀ ti kọ́ síbẹ̀?
A ti kọ́.
Ẹ sọ kọ rẹ̀ káwọn èèyàn lè mẹ́ta wá gbàwé lẹ̀ fún.
Ẹ wá gba ìwé.
Kọ́mọ́ rò pé Ayédùn fẹ́ fó kọ́ ọmọ ọlọ́mọ gbalẹ̀ ni.
Ẹ wá gba ìwé Bámigbádé Tọ̀yí Akórèdé, ẹni tó wí ní Ramadan quiz fún 2021.
32 FM Ramadan quiz.
So ẹ wá gba ìwé ilẹ̀ rẹ̀, ìwé ilẹ̀, ìwé iṣẹ́, ẹ máa fi kámẹ́rà gbé.
Àgbè dandan ni.
Ìwé ilẹ̀ rẹ̀.
Òun rèé, kán lè mọ̀ pé ó ti ready.
Ojú rẹ̀ rèé.
Tọ́yìnbù rèé, fọ́tò rẹ̀ rèé o, gbogbo àwọn tá a dá mọ̀, òun ló gbégbá orókè. Ìwé ilẹ̀ rẹ̀ ní eléyìí. Receipt ni wọ́n dẹ̀ ti fi síwájú láti fi hàn yín pé wọ́n fún un ni. Òun ni wọ́n kọ síbẹ̀ yẹn, gift. Ilẹ̀ yìí worth ₦550,000 ní Treasure Estate eléyìí tó wà ní Ìdó. Kólúwa kó fi ìbùkún sí i, kó ṣe ní ìbẹ̀rẹ̀ oore nínú ayé ọmọ náà àti àwọn fámìlì rẹ̀. Àti àwọn fámìlì rẹ̀. Ẹ̀yìn ibi a ti ń sọdún múláwá la ti ń sọdún làṣàmọ̀jà. Ẹ jẹ́ àwọn èèyàn mọ̀ nípa Danabid Homes and Properties.
So Danabid Homes and Properties, ó jẹ́ iléeṣẹ́ tí a ti ń ta ilẹ̀, à ń ra ilẹ̀, à ń báyàn mójútó dúkìá wọn, à ń báyàn kọ́lé, à ń báyàn aṣáwà nípa àwà fún ní pé kí gbogbo wa ká dágbére fún landlord, káwa náà di Onílé tiwa, ká ralẹ̀, ká ní àti ṣe àti ṣoríire kò dẹ̀ rọrùn.
onílé.
Ẹ kò rọrùn, kò Kò sí nǹkan tó máa fẹ́ kéèyàn ṣe òun.
Àfi kéèyàn ó jára rẹ̀ gbà.
So ìtawà wà fún ni pé kó lè wà nírọ̀rùn fún wa, ká dẹ̀ ìdí òótọ́ la dẹ̀ wà, torí pé àfẹ́ káwọn èèyàn sunkún nítorí ilẹ̀ mọ́, àfẹ́ káwọn èèyàn tiẹ̀ torí ẹ̀ ni a ṣe wà níbí. So ẹni bá bá wa dòwò pọ̀, Ọwọ́ tó safe ló wà, safe hands ló wà.
Kó fọkàn balẹ̀.
Kó fọkàn balẹ̀ wípé Ilé rere ló yà sí.
Ilé rere ló yà sí.
Iléeṣẹ́ tó a fi ìpìlẹ̀ Ọlọ́run la fi bẹ̀rẹ̀. Tó bá bá wa dòwò pọ̀, tó san díẹ̀, tó bá ti san díẹ̀, bó ṣe san ìtókù, àṣírí ó ṣàmọ̀ bò ní. So májẹ̀mú tá a bọ́ lọ́run dá nìyẹn. Gbogbo àwọn tó bá ti bá wa dòwò pọ̀, wọ́n máa ṣe rere ni.
Ẹ jẹ́ àmọ́ àwọn bo ni àwọn ilẹ̀ Danabit Homes and Properties wà?
So a nílẹ̀ sí Ìdó, ibi tá a ti fún Bámigbádé Tọ́yì Akóredé nílẹ̀ yìí.
Toyib.
A nílẹ̀ síbẹ̀, a pe orúkọ ibẹ̀ yẹn ní Treasure Estate. Ilẹ̀ yẹn wà lẹ́gbẹ̀ẹ́ private university. Wọ́n sì fẹ́ ṣe private university yẹn. So ẹni tó bá lè kó ìfà ẹ̀ báyìí, because tí university yẹn bá ti dìde, owó yẹn á di gọbọi.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn mọ̀ kọ́ hostel, wọ́n mọ̀ kọ́ oríṣiríṣi síbẹ̀.
So ẹni bá lè kó ìfà ẹ̀ báyìí, tó rà ní owó pọ́kú, tàṣe ń tà ní pọ́kú báyìí, ìfà ńlá ni ó kó. So a nílẹ̀ sí Mọ́níyà, Alábàtà ní Mọ́níyà. Ìyẹn a ní phase one and two níbẹ̀ yẹn. So phase one yẹn, 700 ní báyìí báyìí báyìí. So ní a dẹ̀ tó wá ní phase two ní Alábàtà ní Mọ́níyà yẹn náà. Ojú títì ní gbogbo ẹ̀ wà, 5 minute drive láti new rail line àti terminus. So ibẹ̀ yẹn, 5 minute drive ní ojú títì tó dẹ̀ ń dán, tó yọ̀ kùlẹ̀kùlẹ̀ ni làá wọ ibi tí estate wà wà méjèèjì. Ṣùgbọ́n ìtó jẹ́ phase two yẹn, ó súnmọ́ títì dáadáa ju alákọ̀ọ́kọ́ yẹn lọ. So phase two yẹn ní 800 ní phase two yẹn. So kò jẹ́ bí
Mo gbọ́ pé ẹ tún ti nílẹ̀ l'Àbújá náà.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àdúgbò wo leléyìí wà l'Àbújá, torí àwọn èèyàn tí wọ́n ń bẹ nílẹ̀ òkèèrè?
Wọ́n pàdúgbò yẹn lọ́wọ́ ẹ lẹ́gbẹ̀ẹ́, wọ́n ní kò jìnnà sí ẹgbẹ́ NUT.
NUT. Aha.
Ibẹ̀ ni Ní Àbújá ẹ.
Kò jìnnà sí NUT ní Àbújá. Kódà a dúpẹ́ púpọ̀, bó ti yẹ pé a padà mọ́ dúpẹ́ lórí rédíò. Tọ́yìnbó ó dúpẹ́, gbogbo àwọn ẹbí rẹ̀ náà ó dúpẹ́, ṣùgbọ́n lórúkọ Ọláyínká ọmọ Akóredé, Mr Ayédùn, tí ó jẹ́ alága ìgbìmọ̀ Ramadan fún Hijra 1442 2021, ìkànnì Adẹ́rìn-Pòṣónú.
Ó lè hand over fún no, ó máa lè hand over, òun máa record ẹ̀, so
Ok. Aha, ohun tí wọ́n gẹ́gẹ́ bí mo ti ń bá ọ̀rọ̀ bọ̀, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ Danabit Homes and Properties lórúkọ ìkànnì Adẹ́rìnpòṣónú 32 FM 94.9, lórúkọ ìgbìmọ̀ Ramadan Ìjìrà 1442 year 2021. Bákan náà, lórúkọ gbogbo àwọn tí a jọ gbèrò quiz yìí, pàápàá jùlọ Ayédùn Media Crew, gbogbo yín pátá, òun náà ni àforúkọ wọn la fi dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdarí àti gbogbo àwọn òṣìṣẹ́ Danabit Homes and Properties, eléyìí tí wọ́n fi ta wá lọ́rẹ, wọ́n fi ta wá lọ́rẹ receipt àti àwọn àti fọ́ọ̀mù ilé òun náà ni eléyìí tó fi mọ́ àwọn nǹkan míì tó kàn tá a mọ̀ sí documentation. Gbogbo ẹ̀ pátá, òun náà ni a wá gbà tí a sì fà lé Toyib Bámigbádé, a fà á lé lọ́wọ́. Tó bá ṣe pọ́lá lọ́dún, ọ̀la náà la fà á lé lọ́wọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀túnla lọ́dún, ọ̀túnla náà ni yóò wá gbà. So wọ́n ní bọ́lọ̀ ń bá rí ọ, jẹ́ káwọn yẹn náà rí ọ, òun lè tá a ṣe ká lè mọ̀ pé Danabit Homes and Properties, gbogbo àti a bá bá wọn dòwò pọ̀, tí a bá ní dúkìá pẹ̀lú wọn, ká mọ̀ pé ká fi ọkàn balẹ̀, torí pé ẹni tó bá ṣèlérí pé òun ò bóyàn ní nǹkan, tó sì bóyàn, ká tó wá sọ ẹni tó wá kó wá fún un pé òun fẹ́ ra nǹkan lọ́dọ̀ rẹ̀, ṣe pé yẹ kí irú ẹni yẹn kó fọkàn balẹ̀ ni. So nítorí ìdí èyí, gbogbo àwa tí a bá bá wọn dòwò pọ̀, ẹ jẹ́ á fọkàn balẹ̀ pé olóòótọ́ ni wọ́n, wọn ò ní jàǹbá àdéhùn. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa dárúkọ yín kẹ̀kẹ́ àwọn aráalé.
Mrs Daniel láti Danabit Homes and Properties. Ẹ ṣé púpọ̀ ní adúpẹ́ gidi gan-an lọ́wọ́ gbogbo yín.
Títí gbà míì táàtì máa láǹfààní àti pàdé, Ọláyínká ọmọ Akóredé.